Aláàánú wa o.
Wọ́n á gbọ́ o.
Ikú ò ní pa wọ́n, ọwọ́ wọn á máa ròkè o.
Ẹlẹ́dàá máa ràn lọ́wọ́ ibi kí mi kò ní ó lé ara ó lẹ́mí kò ní jà ilé ara lẹ́mí kò ní jó ẹ ọ̀nìgbò kan ọmọ wa bá kámọ́lé ẹ àtẹ̀yìn náà.
Bàbá mi, ìjọ ẹ̀yin tẹ́ wá gbé oúnjẹ fún mi.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run kún gbàdúrà yín, kò ní rí dààmú lórí ọmọ. Ó ti ṣe nǹkan pé kó má ní dààmú, kò ní tó máa yẹ tí mo wà tó fà yóyó mi. Ah, bí mo ṣàdúrà mi ṣàdúrà àdúrà tí wọ́n.
Yorùbá Gidi TV.
Iṣẹ́ olóore olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre.
Báwo ni? Ọmọ school ni ẹni àbí? Ẹ mú wá. Báwo ni? Ọmọ school ni ẹ?
Yes, sir.
School wo ló wà?
Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú-Igbó? Polytechnic àbí?
No. Ìjọba.
Ẹ̀ẹ́. Báwo ló ṣe máa rí lára ẹ? Báwo ló ṣe máa feel tí n bá fún ẹ ní change díẹ̀?
Ní màá dìgbà, sir.
Ok. Mo máa fún ẹ ní ₦10,000.
Oh, thank you, sir. God bless you.
Ẹ ṣé gan, sir.
For jẹ́ kí n kà ní. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Gbà 8,000 ló kù two.
Ní sùúrù, ní sùúrù, gbà pílẹ̀ kan náà.
9, 10. Ẹ o ti pé gbà 10,000 ẹ.
Thank you, sir.
Thank you, sir.
Ẹ ṣé gan, sir.
Aha, all right. Go take care o.
Yes, sir.
Fọjú. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ má worry. Kò need.
Kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa.
Ẹ kò lẹ́ bàbá. Ọjọ́ mẹ́ta. Yes, sir.
Àwọn ni àwọn.
Mo fẹ́ rántí bóyá ẹ̀yin ni a rí ń bí lọ́jọ́ kan báyìí. Àti ọ̀rẹ́ yín.
Ah, méjì.
Ọ̀rẹ́ yín kọ́? Wọ́n sí àrà dàbí.
Ó wà ní ilé.
Ilé tí wọ́n lọ́hùn. Ẹ bá wa kí wọn.
Ẹ ṣé o, ẹ ṣé o. Lágbára Ọlọ́run, ẹ ní ṣe ni lágbára Ọlọ́run.
Àmín.
Ẹni tó ń ṣe eléyìí, ọ̀nà ọ̀la ẹ̀ kò ní dí. Lágbára Ọlọ́run, á tó máa lọ sókè sókè. Ẹ ṣé, mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Ibo nílé wọn tí wọ́n wà?
Ẹ̀yìn báyìí ni. Ẹ máa kún. Máa kún, má wọlé, máa kún.
Kò tiẹ̀ wá kárí lónìí. Lọ́ra rí mọ̀mọ́ kan tó wà ń bẹ̀ yẹn.
Àbúrò mi ni. Ẹ ṣé o. Ẹ ṣé pọ̀.
So ẹ jẹ́ ká. Ẹ ó kàlẹ́ mọ̀mọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. Ẹni ìjọ àánú kan ló ní ká fún àwọn arúgbó ní owó. 5,000 náírà nìyẹn. Ẹ kẹ́ ẹ fi wá nǹkan jẹ. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́. Ǹjẹ́ ló wù yín láti ṣàdúrà fún onítọ̀hún?
Àṣàdúrà wọn owó mẹ́wàá fi ká ṣàdúrà. Ṣé kò ní bọ́ lọ́wọ́ mi?
Àmín o.
A máa rí bí.
Àmín.
A máa rí mú.
Àmín.
A máa rí bí.
Àmín.
A máa rí mọ́.
Àmín.
Ilé rẹ̀ kò ní lé, ọ̀nà kò ní nà.
Àmín. Àmín.
Ilẹ̀ kò ní yọ̀ ṣubú.
Àmín o.
Bàbá wa ṣàánú.
Àmín o. Ẹ ṣeun.
Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere.
Yes. Ó dáa. Yes, sir.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o.
Bàbá ńkọ́?
Ẹ bá wa mú wọn wá sẹ́nu ọ̀nà. Bàbá o. Yes sir. Yes sir.
Yóò ṣe ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa.
Come on.
Come on, bọ̀. Ẹnu ọ̀nà bẹ́ẹ̀ tí wọ́n pè.
Olódùmarè á san yín lẹ́san rere.
Ẹ ó ti dà bẹ́ẹ̀.
Ibi tẹ́rọ kàn sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kàn.
10,000 náírà nìyẹn. Ẹ má wulẹ̀ dọ̀bálẹ̀, ẹ má wulẹ̀ dọ̀bálẹ̀, pẹ̀lẹ́.
Ó ti kó ìyálé bá mi.
Kẹ́ ẹ dárayá.
Ìyálé bá mi kí wọn.
Owó yẹn ti wà lọ́wọ́ ìyàwó yín.
Ìyàwó wọn lè pẹ̀lú lọ́wọ́ ìyàwó yín á kó fún Ẹ ṣé pọ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé o, Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé o.
Ẹlẹ́yinjú àánú kan ló ní ká fi.
Ọlọ́run tí wọ́n bá ràn lọ́wọ́ agbára Ọlọ́run.
Ẹlẹ́dàá máa ràn lọ́wọ́. Ibi kí mi kò ní ó lé ara ó lẹ́mí kò ní jà lé ara lẹ́mí kò ní jó ẹ ọ́nìkó kọ́ ọmọ wa bá kámọ́lé ẹ àtẹ̀yìn náà.
Ó di dandan kó ríre gbà.
Kókó kó lè yí o.
Ṣoore ṣoore kó múra sí re ṣíṣe.
Kókó
Ẹ má wọlé, ẹ má wọlé.
Ẹ ra sàn.
Ẹ kọjá. Ẹ kọjá.
Èmi kàn lọ jà òjà.
Ẹ pẹ̀lẹ́ o bàbá.
Ẹ káàsán sà.
Agbé mẹ́ta.
Yà, ẹ káàsán sà.
Gbogbo àwọn ará ilé ńkọ́?
Àlàáfíà sà.
Àbá wọn àbí?
Bẹ́ẹ̀ni, ọdún jáde sà.
Àtúgbà òkú tó dé báyìí.
Wọ́n máa dé lọ́la.
Wọ́n máa tó ọwọ́ alẹ́.
Tó máa ṣe pé ẹ̀yin àti àwọn méjì yẹn là wá wá.
Bẹ́ẹ̀ni. Ok sà.
Àwa la.
Bẹ́ẹ̀ mo tí wọ́n ti Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ voice
So wọ́n tẹ̀ ṣiṣẹ́ ẹ jẹ́.
Kò sí inú envelope o.
Ok sà.
10,000 rèé ti yín.
Ok sà.
10,000 ti ẹnì kejì. Ṣé máa bá wọn gbà dání àbí?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a máa kó fún wọn. Sọ tẹ́wọ́ tẹ̀ ní nọ́mbà gan sùn máa gba, mo lè gba nọ́mbà yín sọ máa jẹ́ sọ fún wọn.
10,000 ẹnì kẹta.
Ẹ ṣé nǹkan sà. Ọlọ́wà tí kò máa bùkún sà. Ẹ ṣé nǹkan sà. Ẹ ṣé nǹkan.
₦500 ní nóòtù yẹn.
Bẹ́ẹ̀ ní gbogbo Ok sà. So ẹ má wọ̀ máa jíṣẹ́ sà.
Ẹlẹ́yinjú àánú kan ló ní ká fi ṣe ìtọrẹ àánú fún yín.
Ok sà, ẹ ṣé nǹkan sà. Ẹ ṣé nǹkan sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ kí wọn o.
Yes sir. Ẹ ṣé ẹ kí wọn, àdúrà ara túbọ̀ máa gbà lágbára Ọlọ́run. Ọ̀ ní jábọ́ lágbára Ọlọ́run, òkè òkè lọ́ máa lọ. So iṣẹ́ wọn kò ní dojú ìjà kọ wọn lágbára Ọlọ́run. Ẹ ṣé nǹkan sà. Ẹ ṣé nǹkan sà.
Yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere.
Daddy àti mummy ńkọ́?
Ibi tẹ́ ire sí ẹ máa ríre
Ẹ káàsán.
Ibi tẹ́ òro kan ire sí ẹ máa ríre gbà o.
Daddy náà ńkọ́?
Ẹ ti ń ṣe náà.
Adìẹ yín ńkọ́? Ṣé wọ́n ti ra tòlótòló yẹn?
Á san yín lẹ́san.
Àwọn turkey yẹn wọ́n ti rà àbí?
Àwọn ìyá turkey bọ̀ wọ́n ti lọ rẹ̀ díẹ̀ lẹ́nu ṣá. Ó wà lẹ́yìn.
Daddy sọ pé àwọn ń bọ̀.
Ọmọ ẹ bá wa daṣọ bóra.
Ìyá, ọ̀nà ìdájọ́ múra.
Gbogbo ẹni tó bá
Kò sí.
Àyíká lè fún.
A fẹ́ fún yín nìkan kan ẹ kàn róró yẹn yín rẹ̀ dáadáa.
Ọ̀nà ẹ̀rọ wọ̀nyí dáadáa.
Má wulẹ̀ yọ síta,
Má yọ síta, má yọ síta.
Filẹ̀ filẹ̀.
Fi dá padà sílẹ̀.
Ṣoore kó múra sí ṣíṣe.
Yes, ma. Ok. Àwọn adìẹ tẹ̀ ṣe ara wa dà.
Àwọn ní bẹ́bẹ̀ àwọn ńlá ńlá yìí. Bẹ́bẹ̀ àwọn bẹ́bẹ̀ lè.
Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà ó. Wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu.
Ẹ kúrò àlẹ́ sà, ẹ ṣé gan, ẹ ṣé ọjọ́ sà.
Yes, ma.
Ẹ ṣé o.
Yes, ma.
So mo fẹ́ ṣe kéèkì, mo rò pé má ṣe kéèkì nínú owó yẹn, ó máa lọ. So èyí tí mo manage tẹ́lẹ̀ rí, mo ní kọ́ lọ bá mi ra rin sísàlẹ̀ yẹn wá.
Okay.
Mo ti rọ́mọ mi ṣàpè. So mẹ́sàn-án ó ní mo lọ rà ní oṣù kan, èyí tí wọ́n ti build lóṣù kan.
So that àwọn yẹn á lè tètè develop. So mo dẹ̀ ti ra àwọn oògùn wọn, antibiotics, multivitamin àti kínní. So oúnjẹ wọn, báàgì tí mo rà lé ní 26,000 ni mo ra báàgì kan.
Ẹ ṣáà ti ra adìyẹ mẹ́sàn-án.
Mo ra Mo ra mẹ́sàn-án, bẹ́ẹ̀.
Kọ́ ọkọ kí ẹ wọlé jalè, wọlé jalè láàmú.
Mo ra mẹ́sàn-án. But mo fẹ́ extend cage kó lè gbà jù bẹ́ẹ̀ lọ.
Láti extend cage yẹn kó lè gbà jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ní mo fẹ́ ṣe cage.
Bí èlò náà wá pè?
N tó ń dálé mi pọ̀ dájú, 40,000, 35, nǹkan tó yí tó ń dálé mi nìyẹn. Mo wò pé tí máa ṣe cage 40,000 nínú owó yẹn, kí ló máa kù?
Èlò lówó yẹn wá kù báyìí? Èlò lẹ́dàn kù báyìí?
Ó kù 50,000 báyìí.
50,000.
Bẹ́ẹ̀ ni.
Tó wáyé pé cage yẹn tó bá wà important, ẹ lè ṣe.
Ok, ṣé kí n ṣe nínú owó yẹn? Oúnjẹ àti wọ́n máa ro oúnjẹ wọn kọ́ sà.
Ìyẹn náà nìkan.
Ahẹ́n. So tẹ́mi wò ní pé Ẹ máa ṣì manage ele.
Ṣé lè ṣe manage fún wọn? Ok.
So mo ní ká lọ ra rin ìsàlẹ̀ yẹn, wọ́n ní 5,000 ọ̀pá kan. Daddy wa ní ká ra páànù ká fi cover ìsàlẹ̀ yẹn, ká lè pín wọn sí ọ̀nà méjì.
Ok.
So that kò ní ooru yẹn ò ní pọ̀ jù fún fún wọn.
Ó dà.
So mo fẹ́ ra turkey náà, wọ́n lọ́yìn 7,500 ní tóṣù kan. Mo rí potted turkey náà bẹ́ẹ̀ 20,000. Ọmọ oṣù kan àti ọ̀sẹ̀ kan, ìyẹn ti tóbi dáadáa, but káṣífẹ́ léyìí bẹ̀rẹ̀ ni. So mo ṣe ráyè tó rà ṣe nǹkan ní last week yẹn, mo ṣe ráyè lẹ́nu lọ sọ́jà lọ ṣàwọn.
Ẹ náwó yín wájú. Ẹ gbà. 10,000 nìyẹn.
Ok.
Bàbá, ẹ̀yin náà ẹ gbà.
Ẹ ṣé sá o.
10,000 nìyẹn.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé o.
Lára owó tí ẹlẹ́yinjú àánú kan ní ká pín fáwọn èèyàn la wò pé kẹ́yìn náà jẹ àǹfààní náà.
Ẹ ṣé gan ni sà.
A ṣe kúrò lọ́dọ̀ àwọn èèyàn kan tó wà ní ẹ̀ náà ni.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sà.
So bó ṣe jẹ́ nìyẹn, adìyẹ mi tí wọ́n ti gbọ́ máa ṣe dáadáa ló dẹ́kun. Kẹ́ wá bá wa, kẹ́ bá wa market àwọn ẹni ní ìgbọ̀dún o.
Kò sí wàhálà.
Torí mo mọ̀ pé ẹ máa tètè dàgbà dáadáa. So oúnjẹ wọn ti wá le jù, 22 là ń rà tẹ́lẹ̀. Ìgbà mo dé Láfẹnwá láàárọ̀ yìí, 26,400 ni wọ́n tà. Báàgì kan ni mo rà.
Nǹkan tí wọ́n lù.
Ẹ ó ti wọ́n o, ẹ ṣé gan ni o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé sà o. Wọ́n ní mi ò rí.
Mo lọ máa kí n mo máa lù ẹ́.
Ó ti padà wá gbowó sówó páànù àdẹ̀rí o. Ó ti padà wá, mo ti fún un.
Mo kọ́kọ́ 5K ló wà mí.
Dá lóhùn náà.
Ṣé náà ti dé ni?
Dá lóhùn.
Dọ́mọ yẹn ló
Dá lóhùn. Dá lóhùn.
Mo ti dá lóhùn.
Ó máa ní nǹkan tó fẹ́.
Ẹ̀yin náà ti dé.
Ẹ kàn wá.
Mo ní ẹ kọjá báyìí.
Màmá. Ẹ kú ìrọ̀lẹ́.
Gbéwìrì gbéwìrì dé.
10,000 náírà nù. Àní ká fún yín.
Pẹ̀lú favour. Níbo ló wà?
Ẹlẹ́yinjú àánú kan ni ó ní ká fi àwọn owó yìí tọrẹ fún àwọn tó nílò ẹ̀, fáwọn tí wọ́n jẹ́ arúgbó àtàwọn tó ní ìpèníjà ara.
Ó ga o.
Báwo ló ṣe rí lára yín?
Ojú yìí náà ló ń dà mí láàmú.
Yes, mommy.
Ẹ ṣé gan ni sà.
Yes, ma. Yes.
Ẹ ṣé o.
Ó dáa o.
So bó bá dẹ̀ ṣe jẹ́, ẹ̀ tún máa bá wọn.
Ó dáa. Ó dáa.
Tí ẹ tí bá tún ti rí bíìsì turkey náà, màá tún jọ yẹn pẹ̀lú ẹ̀.
Ó dáa.
Pẹ̀lú àyè tó wà ńlẹ̀ sà. Ẹ ṣé gan ni sà.
Ó dáa o.
Ẹ ṣé o.
Yes, ma.
Ẹ ṣé bẹ́ẹ̀ bá wa káwọn aláàánú wa o.
Wọ́n á gbọ́ o.
Ikú ò ní pa wọ́n, ọwọ́ wọn á máa ròkè o. Ẹ ṣé o.
Ẹ̀yin tó dẹ̀ rán
Ẹ̀yin tó dẹ̀ rán náà, wọn ò ní jí yín gbé pamọ́ o.
Àmín o.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sà o.
Olóore tèmi yóò ṣe o. Iṣẹ́ olóore yóò ṣe o.
Yes, ma. Kúrò lára. Ẹ pẹ̀lẹ́.
Bàbá mi, ìjọ ẹ̀yin tẹ́ wá gbé oúnjẹ fún mi.
Àbúrò mẹ́ta. Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run á kún gbàdúrà yín, àdúrà yín á gbà lórí ọmọ yín ẹ̀yìn dá. Mo tiẹ̀ wí yẹn níjọ́ tí wọ́n wá lẹ́ẹ̀kejì, mo ní wọn bá jíṣẹ́ owó ilé tí mo ní fún girama wa pé àwọn ṣọ́ọ̀ṣì yẹn wọ́n bá ṣe ìrànlọ́wọ́ ọdún 2.
Wọ́n ti bá yín san?
Ọ̀hún, ọdún 4 mo jẹ Júùnù.
Wọ́n ti wá bá yín san ọdún 2. Olúwa ṣeun.
Onílé pè mí, alápọ̀n fọdún 2 dára lọ. Ó wá fọdún 2, Júùnù ló máa fọdún 4.
Olúwa ṣeun. Díẹ̀díẹ̀ náà ni ó ń lọ nìyẹn.
Mo wá pé wọ́n bá mi pé bó tilẹ̀ jọ̀dún kan náà lè fi hàn mí, ẹ mọ̀ sí ẹ̀kọ́ àfihàn kan. Mo tún rí àwọn dádì kejì mi. Ọlọ́run ní gbàgbé yín tọmọtọmọ. Ṣé wá rí mọ́mì wa? Ọlọ́run á bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn. Wọn ò ní fojú ọlọ́jọ́ lọ.
Bá mi.
Iyì tó kù tán máa lò ní ayé wọn, àlàáfíà tayọ̀ wọn. Wọn ò wà ní látẹ̀yìn.
Àmín o.
Àtẹ̀yìn náà ẹ̀ lè rí dààmú lórí.
Àmín o. Ẹlẹ́yinjú àánú kan tún ní ká fi àwọn owó ìran àwọn èèyàn lọ́wọ́. Níbẹ̀ náà ni ẹ ti wá sí wa lọ́kàn pé kẹ́yìn náà jẹ nínú àǹfààní owó náà rí ma. 10,000 náírà nìyẹn.
Ọlọ́run ò ní gbàgbé yín bàbá mi. Bẹ́ẹ̀ ṣe gbàgbé, bẹ́ẹ̀ rántí mi. Ọlọ́run á dúró tì í tọmọtọmọ. Ẹ̀ ní náwó jù lórí ọmọ yín. Gbogbo lílọ bíbọ̀ yín, Ọlọ́run á máa ṣàláàbò. Ẹ̀ ní rárìn rárìn yìí lẹ́mọ̀. Ìdààmú wa kéré ó tóbi. Ọlọ́run kọjú ẹ̀ sí lórí ọmọ yín, lórí ara yín.
Obìnrin kan ni ẹni náà tó fi owó yẹn ṣèrànlọ́wọ́ tó ní pé ká fáwọn èèyàn.
Ẹ dẹ̀ rántí mi. Ah!
So ẹ lè ṣàdúrà fún obìnrin àtàwọn ọmọ ẹ̀.
Àti kò ní rí dààmú lórí ọmọ. Ó ti ṣe nǹkan pé kó má rí dààmú kò náà tó mọ àyè tí mo wà tó fa yoyó mi. Ah! Bí mo ṣàdúrà, bí ṣàdúrà, àdúrà tí wọ́n ó ti tọrọ àdúrà lórí ọmọ, lórí ara ẹ̀. Ìdààmú wa kéré tó yọ, Ọlọ́run ló kojú ẹ̀ sí. Ọlọ́run á máa ràn lọ́wọ́. Àrìnyè ló máa máa rìn, kò ní rárìn. Kò wà ní dààmú lágbára Ọlọ́run. Ìwọ tó ń jẹ́ dààmú wàhálà, Ọlọ́run ò lè kojú ẹ̀ sí. Ara ò lè ní. Gbogbo ìtọ́bọ̀ lò ní ayé ẹ̀, àlàáfíà tayọ̀ ni ó fi. Kò ní náwó jù lórí ọmọ lágbára Ọlọ́run. Kò agbána kò ní wọnú owó ẹ̀. Gbogbo ibi tó tọ́ bọ̀ tó fi ṣàánú mi pé kébi má pa mí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀bùkún lọ́lọ́run máa fi síbẹ̀, lọ́lọ́run máa fi síbẹ̀ fún. Kò ọwọ́ ò ní kan sàlẹ̀ àpò. Ẹ̀yin náà tẹ́ wá lọ tẹ́ ń bọ̀ yìí, Ọlọ́run á gbàdúrà yín. Àfi lọ́kàn tẹ́ ní báyìí, Ọlọ́run ò lè gbàgbé yín lórí ọmọ yín, lórí ara yín. Ẹ̀ ní rátẹ̀yìn kú lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ọlọ́run ní kọjú ìdààmú sí i. Ah, bàbá mi, kódà ọ̀gá àgbà ni yín. Ẹ ṣiṣẹ́ Ọlọ́run. Ah, iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ ṣe, ẹ ṣe débi tó lérè. Ẹ ní pàdánù ìjọba ọ̀run lágbára Ọlọ́run. Bí bẹ́ẹ̀ ṣe mọ àyè tí mo wà, tẹ́ ẹ dẹ̀ rántí mi, Ọlọ́run á máa rántí yín. Ọlọ́run ní gbàgbé yín lórí ọmọ, lórí ara yín. Gbogbo bí ẹlẹ́ka sí tẹ́ ẹ dé gbòsì báyìí, ìró ayọ̀ lẹ́ka máa gbọ́. Ẹ lè gbúròó ìbànújẹ́. Torí káti ẹ̀ ló wà lọ́wọ́ ọ̀tọ̀, kì í ṣe pé wọ́n rí mi wọn ò mọ òdodo. Ẹ̀yin lẹ ní àfilọ́kàn. Àfilọ́kàn mi tẹ́ wá ní, Ọlọ́run ò ní gbàgbé yín. Ẹ lè náwó òdì lórí ọmọ yín. Ẹ ní rí dààmú lẹ́nu iṣẹ́ yín. Ẹ máa lágbèéga lẹ́nu iṣẹ́ yín. Ẹsẹ̀ ń tẹ̀lé ọmọ yín kò lè bá yé rí. Ayé ò ní bínú yín, ayé ò ní kọjú sí yín. Bàbá mi, ẹ ṣàṣeyọrí. Lágbára Ọlọ́run, ẹ ló ṣàṣeyọrí.
Àwọn náà kọ́kọ́ rí yín tán jẹ́ kí n mọ̀ pé wà mí o. Àwọn lọ́jọ́ náà, lọ́jọ́ àkọ́kọ́ tá a wá.
Ẹ má sọ.
Àwọn náà.
Bàbá mi, ẹ ṣàṣeyọrí. Ẹ ní ìgbéga lẹ́nu iṣẹ́ yín. Ẹ ti oṣù tọ̀ náà ẹ báyìí. Èèyàn ṣe ládùá kò ṣe ládùá, oríire ti bá yín, ó ti bá gbogbo ọmọ yín báyìí. Ẹ wá ní ìgbéga lẹ́nu iṣẹ́ yín. Gbogbo lílọ bíbọ̀ yín, Ọlọ́run máa ṣàláàbò yín. Bẹ́ẹ̀ bá ń lọ ọ̀nà mọ́tò yín, inú ẹ̀ lẹ́ máa rí ẹ̀rí rẹ̀ yìí. Gbogbo tó jọ wà láì dààmú, Ọlọ́run bá mi wà ní kọjú. Ẹni tó wá rántí mi, torí ẹ tẹ́ ẹ ṣàlàyé tó dé rántí mi báyìí, Ọlọ́run á wá bá mi fi ìdí
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló
Oníkòrò ọ̀la màdùn máa ronú mọ́. Oníkòrò ọ̀la màdùn máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò ìwọ lọ tún ìwọ lọ sí wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré. Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbéyọ́ lọ́tún gbéyọ́ lọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní kọ́mẹ́dì tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi